You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ẹni òkè mi káàbọ̀, wọ́n pàdánù ẹkúlé. Ẹ̀jẹ̀ ọba. Ọba bàbá tún lè bàbá kòkó, àwọn náà máa ń lọ. Ìyá mi, Madam Kòfó. Òwe kèlè kò ní ẹ̀ lọ́nà òtún. Ìyá wa bàbá tún lé ní ẹnìkan bàbá tún lé òun sí. Èèyàn bíbí ní tẹ̀wárí ẹ̀ bá mi kí. Sínú jọ́nà yìí àkànkẹ́ adé. Alábàkẹ́bí bàbá ṣe nìyẹn. Tẹ̀wárí ẹ̀ bá mi kí. Alábàkẹ́bí àló ṣe nìyẹn. Ó ti yá ẹ ṣeré fún màmá yìí sẹ́. Ẹ tún lùlù fún màmá yìí jó. Sinata láyé Alákẹ́, Àlàkẹ́ mi, Àlàkẹ́ mi, Àlàkẹ́ mi, Àlàkẹ́. Àlàkẹ́ o, Àlàkẹ́ o, Àlàkẹ́ o, Àlàkẹ́ o. Ìyàwó náà ni o.
Ìyá wa náà ni.
Ìyàwó náà ni.
Ìyá wa náà ni.
Sinata láyé.
Ìyá wa náà ni.
Àlàkẹ́ àgbèrè.
Ìyá wa náà ni.
Ẹ bá mi ẹ̀ bá yà.
Princess Alake.
Princess Àlàkẹ́.
Princess Alake.
Princess Àlàkẹ́.
Princess Alake.
Àkàndé àlóyìn ló. Adéròsí mi máa wọlé. Gbogbo aláwọ̀ kábíyèsí Ọ̀jájá. Yèyé òkè máa wọlé. Adéròsí.
Wọ́n ní yèyé òkè máa wọlé Adéròsí.
Adéròsí mi. Adéwé sí mi sòwò sí. Adé tó retí, ọlọ́pàá mi sùn retí, Adéretí.
Ìwọ sábà lórí ọpẹ́ pírẹsidẹ́ǹtì pátápátá gbogbo ẹgbẹ́ àbọ̀bá kẹyẹ. Ẹgbẹ́ náà ò ní bàjẹ́ o, ìyá mi. Adéré tí ò ní fẹ́ sí. Yes. Ìyá rẹ̀ mọ̀ ẹ̀kú kalẹ̀. Ajára bí ìyá tì. Sèṣíra bí ìyá tì. Ìyá dada ṣáníyá wa. Àwòlárẹ̀wájú wa sani mi. Ìyàwó ẹ̀rọ yá o. Mo ń ṣeré tàdé sí. Yẹyẹ oge, abọ́bà kẹyẹ, pírẹsidẹ́ntì, abọ́bà kẹyẹ. Yẹyẹ oge mo kí ẹ kú káyìí. Àwọn láàjáyé patron fẹ́gbẹ́ àbọ̀bá kẹyẹ. Àjàgúnlọ̀ ẹ̀kú kalẹ̀, olúbi ikú kalẹ̀, ẹ̀jẹ̀ ìṣeré pẹ́sidẹ́ntì Sùtì Adé retí, Adé retí bẹ́ẹ̀ni ìyá mi. Ọkọ̀ tàbí ní alájà, ọkọ̀ tàbí ní alájà, ọkọ̀ tàbí ní bẹ́ẹ̀ni ọmọ olóògùn dúdú, ọkọ̀ tàbí ní ẹgbẹ́ yìí, àdùnní tí ó pa ọmọ lọ, àdùnní ṣọgbọ́n láti kọ́ ọ lọ mi, àyà lálùbáríkà níbi ẹgbẹ́ burúkú. Tí ìlú lórí ṣèṣì ní tọ́jọ́, àwọn alálẹ́ lórí ọmọ ọ̀gá sí a. Ọmọ bọ̀dá ló dákúlẹ̀ tó ga, ó sì dọ̀gẹ̀rẹ̀ ládùúgbò. Èwo lè wo, èwo lè wo, èwo lè wo, èwo lè wo, ògèdèǹgbé, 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 ògèdèǹgbé. Torí bọ́ọ̀lù ló bí mi, òní lábẹ́ fún ẹni tí ò láìkí obìnrin. Ó ga o, ológẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ méjì tó ń bẹ láyà sísí, ẹ̀ṣẹ̀ jẹ̀, ẹ̀yẹ̀ wò, irú èwo ni?
Ṣé lára ń tòní àbọ̀gẹ̀dẹ̀ àgbààgbà? Ṣé bá jọ́gẹ̀dẹ̀ àgbààgbà ni? Àtàrí àjànà, ìyẹn kì í ṣe ẹrù ọmọdé, ajẹ́ pẹ̀lú àgbà ni.
Ṣé yẹyẹ ẹrú tiwa?
Ọ̀gá mi,
Mo ti gbọ́ ní lóríṣiríṣi.
mo dáṣà lóríṣiríṣi. Mo ti gbọ́, mo ti gbọ́, àwọn ìlú ẹni bá tèmi jẹ́, ẹlẹ́dàá ìyá mi ò ní jẹ́ káyì.
Ó ga o, mo tún gbọ́ ní pé ọ̀rá dára kò.
Àròkọ rajà,
Mo lẹ́ni tí ò ra kò.
Ìyá òní sọ́kọ̀ bá wá.
Tó bá ṣàgó tipátipá IGPS. Àwọn ọ̀rá dára kò, àtàwọn àròkọ rajà, àtúnrajà kú ẹ̀. Ọlọ́run má bàa ṣàwà jẹ́.
Ọlọ́run bá kọ́ ọ̀jẹ̀.
Ó máa ṣe nùrù nínú ìbánúrú nínú àlówó léètè mi. Òyìnbó tó ta mọ́tò jagunlabi.
Ẹni tí ó máa wo
Tí ó fẹ́ jolúwo,
ọ̀pẹ ìfẹ́ joyè. Ẹ wá wo
Àràmọ̀ǹdà tuntun.
Kábíyèsí máa wọlé Ọ̀jájá.
Kábíyèsí máa wọlé Ọ̀jájá.
Sílẹ̀kùn àwọn onílé fẹ́ wọlé. Owó èèyàn. Àlọ́ àdúrà ló wọlé yẹn o. Báwo lẹ̀ ọmọ wù mí ní jìgá? Ẹ ṣeré fáwọn jìgá gbà. Àṣẹ iná wa. Ọmọ wù mí ẹlẹ́ iná fáyì.
Ẹlẹ́ iná fáyì.
Ẹlẹ́ iná fáyì.
Ẹlẹ́ iná fáyì.
Ẹlẹ́ iná lẹ́nu.
Ẹlẹ́ iná lẹ́nu.
Ẹlẹ́ iná lẹ́nu.
Ẹlẹ́ iná lẹ́nu.
Ẹ ṣeré fún ìyá mi. Títí ọmọ wù mí. Ọmọ wù mí máa wọlé máa wá. Àwọn tó ṣàplápá. Èèyàn lè fi aláyọ̀ pupa. Ọmọ wù mí máa gbẹ́sẹ̀ ikọ̀ ọ̀gá. Ẹ ṣeré fọ́mọ ẹlẹ́lẹ́ yìí kójó. Ó dáná torí mọ́ wù mí. Bùkárí àlùwàdà.
Ó yá mo fẹ́ lálùjọ. Mo fẹ́ kọ́ ṣẹlẹ̀ sọ́kọ̀ mo dẹ̀ fẹ́ dáfà. Bóyá ṣe lẹ́kọ̀ọ́ mi. Alágbára mo fẹ́ lùlọ. Tí bá ti wá lùlọ. Àwọn àdàbọ̀ láti sọ̀kọ̀ tó. Nítorí pé ìlú wa ò lọ́nà méjì. Àyàfi káṣá ti lálùjọ. Àti gbọ́ ní ìlú dimension. Àdẹ̀ ti gbọ́ yóyóyó.
Àdẹ̀ ti gbọ́ consolidation. Lọ́wọ́ yìí,
Àwọn fẹ́ gbọ́ kọ̀sọ̀ ní já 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 jápọ̀ jápọ̀.
Mọ́mí, àló ń kọ́ sọ ní jápọ̀.
Lọ́wọ́lọ́wọ́, ó lè ní lọ́la sẹ́, kó já fẹ́, ó lè ní lọ́la sẹ́, kó já bra, ó lè ní lọ́la sẹ́, kó já white, ó lè ní lọ́la sẹ́, àkàndé kó já tọ̀kẹ́ sílẹ̀, àmọ́ lọ́wọ́ yìí, ó kàn sọ ní jápọ̀.
Ẹ jẹ́ ká ṣe ní ọmọ òun mi kójó. Ẹ jẹ́ àlùlù fámẹ́lẹ́lẹ́ yìí kójó. Ẹ ṣe kí ní ẹ fámẹ́lẹ́lẹ́ yìí kójó. Ọmọ òun tí ó sábà
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.